Otasansan Radio and TV.
Honourable Wàsíù Ọlátúbọ̀sún, ògbólógbò ọmọ ọkọ ní ilé Ìbíkúnlé, àgbàlá Ìbíkúnlé joko bàbá ẹlòmíràn. Ẹsikísà, ṣe ìbọn ni èló ni wọ́n ń torí àparò báyìí? Bàbá
Eriwo yà.
Àyàgbó.
Eriwo yà.
Àyàgbó àyàtọ̀.
Ọmọ eriwo yà.
Àyàgbó àyàtọ̀, ọmọ eriwo sì pé.
Èèpà òrìṣà.
Òrìṣà èèpà.
Èèpà òrìṣà.
Òrìṣà èèpà.
Èèpà òrìṣà.
Òrìṣà èèpà.
Mo máa ń sọ wípé ìbá alukoto tó kọjú síra wọn.
Káàbọ̀.
Ìbá bẹ̀m̀bẹ́ tó wọ̀ lókè lókè, ìbá pẹ́tẹ́ ọwọ́, ìbá pẹ̀tẹ́sẹ̀. Ìbá pẹ̀tẹ́sẹ̀. Ìbá yámọ̀ pé ó tó dorí kodò tí ò gbọdọ̀ sómi, tí ò gbọdọ̀ ṣẹ̀jẹ̀. Tewúrẹ́ bá wọlé tí ò kágò, yóò dẹran àmúso. Tágùtàn bá wọlé tí ò kágò, yóò dẹran àmúso. Ìjẹ́ èmi Wàsíù Àjàní Adéwálé, ọmọ ìyá alágbo. Mo wọlé lẹ́nìí, mo júbà ẹ̀yin bàbá o.
Àṣẹ.
Mo júbà ẹ̀yin màmá o.
Ìbáṣẹ.
Mo júbà ọmọ kékeré, mo júbà àgbàlagbà.
Ìbáṣẹ.
Ẹ má jẹ́ ń dẹran àmúso.
Àṣẹ wà.
Mo kí ará Baálẹ̀ Ìbàdàn, mo kí ààrẹ oníṣẹ̀ṣe àgbáyé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí ọba Ògbóni, mo kí gbogbo ẹ̀yin àràbàràbà tó wà níjókòó, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí olórí bàbá alágbà eléégún ní ilẹ̀ Ìbàdàn tí ó tún wá jẹ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí yín o. Mo kí ẹ̀yin bàbá bàbá wa oníṣẹ̀ṣe pátápátá, olúwo ilẹ̀ Ìbàdàn, mo kí gbogbo yín o. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá Bọ̀kẹ́ ní o àti bàbá olóòlù tí mo rí láìpẹ́ yìí. Mo kí gbogbo yín pátápátá, mi lè máa dákọ ní kọ̀ọ̀kan. Mo kí gbogbo ẹ̀yin ọdẹ pátápátá, mo wá kí gbogbo ẹ̀yin elétò tí ẹ wà ń bì, mo kí yín o. Mo fi orúkọ mi kí yín. Mo wá ń fi àsìkò yìí kí àwọn tí wọ́n jọ tí wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà fún wa ní iléeṣẹ́ àṣà àti ìrìn àjò afẹ́. Mo bẹ̀rẹ̀ lórí the GM, aláṣẹ ti àṣà ìpínlẹ̀ Ọ̀yọ́, Chief Mrs. Adédèjì, mo kí yín. Mo kí àwọn director director, mo kí director of culture, mo kí gbogbo director of tourism àti gbogbo àwọn director director àti director director tí àjọ ń ṣe. Àwọn ní àwòrò ṣàṣà. Mo kí the SA, the special assistant to the governor on interfaith. Orí àkẹ́ tó lè rí irú èèyàn bẹ́ẹ̀ tí yóò sọ wípé òun fẹ́ máa bá wa ṣe. Ó nìkan kọ́ ló jẹ́ special adviser, special assistant, torí reverend ni. Tẹ́ ẹ bá wá rí reverend tí òní ní Sunday tó wá wà pẹ̀lú wa lẹ́nìí, ó yẹ kí a mọyì rẹ̀. Òun náà ni Ifáfẹ́mi, Reverend Ifáfẹ́mi Ìbíkúnlé. O gbogbo tí oníṣẹ̀ṣe bá ń ṣe, Ó máa ń ṣùgbà wa púpọ̀. Mo kí gbogbo àwọn lecturer wa, àbúrò mi pàtàkì, ṣùgbọ́n ó nímọ̀ ju èmi lọ, ó dẹ̀ ní akitiyan púpọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọgbọ́n òye náà, Ọlọ́run ò ní jẹ́ kó gbẹ.
Àṣẹ.
Aṣojú àṣà ni, ó dẹ̀ gbé ìṣẹ̀ṣe lọ́wọ́ púpọ̀. Ò ní ṣiṣẹ́ o.
Àṣẹ.
Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé ní orúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé, à ń kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, yóò máa ju yín ṣe o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ti ń jáwé, tẹ́ ń jégbò, tẹ́ ń mú eku, tí ẹ̀ mú ẹja, tẹ́ bá ti ń papọ̀, yóò máa ju yín ṣe o.
Àṣẹ.
Inú mi dùn láti wá bí lénìí. Ọ̀gá mi dẹ̀ ní kí n kí yín kú ọdún. Wọ́n ní ìgbà tí à ń ṣe campaign káàkiri gbogbo ìró àti ìbú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo 33 local government, ẹ rí wípé à ń fi ikùn lukùn pẹ̀lú àwọn ẹlẹ́sìn ká tó lọ síbi campaign ground. Tá a bá ti ṣe ti Christian, Muslim, oníṣẹ̀ṣe, a lè dé local government míì kó jẹ́ pé toníṣẹ̀ṣe lákọ̀ọ́kọ́ ṣe ká tó ṣe ti Muslim, ká tó ṣe ti Christian. Èyí tó fi ń hàn wípé gómìnà wa ó ń ṣe ọ̀tún sósì ni. Gbogbo bí tá a wà ń dé, mo ní láti lu ẹ̀yin màmá wa ní ọ̀gbọ́ ẹnu, ẹ̀yin àwọn oníṣẹ̀ṣe ní ọ̀gbọ́ ẹnu. Ǹjẹ́ ẹ mọ̀ dí? Ó ní wípé ohun kan lẹ fi sọ̀rọ̀. Kí ni mo wí? Ohun kan ó lẹ fi sọ̀rọ̀. Ntí a bá ní Olúyọ̀lé, ńlá bá ní Ìrẹ́pọ̀ local government, òun la bá lọ́lọ́run ṣògo, òun la bá lÓgbómọ̀ṣọ́, òun la bá ní Ṣakí, òun dẹ̀ la bá ní Ìwájọwà. Àwa tún dé Ìbàràpá. Ìbàràpá yìí sì ní north ní àti central ní, nǹkan kan náà ni wọ́n wí. Kí náà dẹ̀ ni wípé àní August 20, ẹ bá wa mú àwa ló kàn.
Ẹ gbé fún wa.
Gómìnà wa ní òkè. Nígbà tá à ń gbọ́ bá ẹjẹ́ àti ẹ̀gbọ́n táwọn ará Ìbàdàn wí, táwọn Ìbàdàn wa ló múra kankan kan sí pé a níṣẹ̀ṣe ni ẹ gbé fún wa. Gómìnà wa máa ń sọ fún yín wípé tí ẹ bá ti fọwọ́sowọ́pọ̀, tẹ́ ẹ ṣiṣẹ́ fún wa, tí a bá wọlé ẹlẹ́ẹ̀kejì ní under Omi Tuntun 2.0, àwọn ò rí wípé àwọn ìlérí táwọn ṣe fún yín nígbà campaign yóò wá sí ìmúṣẹ. Mo wá ń fi tayọ̀tayọ̀ sọ fún yín wípé ní ọ̀sẹ̀ tó a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí nísìnyí, bàbá yìí ní ìgbà tí wọ́n búra fún mi ní 2019 ní Commissioner for Information, Culture and Tourism, tí mo wá meet wọn, tí mo wá meet wọn, gbogbo àwọn oníṣẹ̀ṣe ní tí gbogbo wọn sọ ni wípé báwo àwọn tí ń lé kínní ti pẹ́, bó o ní yóò ṣe é ṣe. Mo ní ẹjẹ́ àjọ pẹ́sẹ̀ sí ẹ, Ọlọ́run wọ láàánú inú àwa méjèèjì síra wa, yóò kú ṣeé ṣe. Àwa sáré ẹ̀ títí títí ní ninth assembly, Ọlọ́run ò jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n gbà tí gómìnà wa ṣe ìlérí, àwọn House of Assembly wa wá sọ wípé ìlérí gómìnà yẹn, àwọn fẹ́ kó wá sí ìmúṣẹ, wọ́n bá wa fọwọ́ sí i. Nígbò dẹ̀ di ọ̀sẹ̀ tó kọjá, àbí ok, Saturday ni Àbí òkè ọ̀sẹ̀ tó kọjá náà ni, that is Tuesday tó lọ. Abẹ ọ̀gá wa wípé wọ́n ti ṣe o. Ọ̀gá ní tí ó bá dé iwájú òun ní èní, òun fi ń dẹ lójú, Honourable Commissioner for Culture and Tourism, òun ó buwọ́lù ni. Bó sì ṣe dé iwájú, mo tẹ̀ ṣe kúrò bẹ́ẹ̀, mo gba ọ̀dọ̀ speaker lọ. Ẹjọ́, ẹ bá ń gbéwèé lọ sọ́dọ̀ gómìnà. Gómìnà èsì àtinúmọ̀ràn, ìwé tẹ́ ẹ bá gbé wájú ẹ̀ ní ó fọwọ́ sí. Speaker dẹ̀ ń sọ wípé òun fi ń dá mi lójú pé ní alẹ́ ẹjọ́ yẹn òun ni òun ó rí pé dé ọ̀dọ̀ wọn. Tí yóò bá lè dé bẹ́ẹ̀, òun ó gbé lọ níjọ́ Wednesday. Wọ́n dẹ̀ gbé, ó dẹ̀ di ìjọ Wednesday. Bó tiẹ̀ jẹ́ wípé mi ò lè ráyè toríjọ́ yẹn ni mò ń ṣe ìjọ́ kẹjọ màmá mi. So but bí mo ṣe ń kúrò ńbẹ̀, òní speaker ń pè mí wípé àwọn tí ń déwájú ọ̀gá o. So bí wọ́n dẹ̀ ṣe ń gbé déwájú wọn báyìí ni gómìnà buwọ́lù.
Ẹ pàtẹ́wọ́, gbogbo àwa oníṣẹ̀ṣe.
Ohun tí ò ṣeé ṣe
Àtẹ́wọ́ fún gómìnà yẹn, ó yẹ kó kì.
Ohun tí ò ṣeé ṣe fún àwọn tán ti wà ń bẹ̀ lánàá, ohun tí ò ṣeé ṣe táwọn tó wà ń bẹ̀ ń jẹta, ohun tí ò ṣeé ṣe fún àwọn tó ti wà ń bẹ̀ ń jẹrin àti jarun. Now, òun wá ní gómìnà ṣe láti fi hàn wípé tóun bá ṣe ìlérí, òun máa mú ṣẹ.
Ẹ jẹ́ tó pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí fún record breaker lórí tá a ti ń béèrè tó dọ́wọ́ wa kíákíá yìí.
Now, ó ti wá dọ́wọ́ wa o. Ẹ jẹ́ ká lò ó dáadáa o. Ẹ jẹ́ ká lò ó dáadáa o. Ẹ jẹ́ ká fi hàn wípé àwa la lẹ̀sìn, àwa la làṣà. Ẹ má jẹ́ kí ó jẹ́ wípé wọ́n máa bá wa níbi tí yóò máa da ìlú rú. Inú mi dùn wípé àwọn oníṣẹ̀ṣe kọ́ ní ń dàlú rú, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ẹ wá jẹ́ kí àwa fúnra ara wa náà kí a rí wípé a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba lórí àti mú ìrọ̀rùn bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà tẹ́ ẹ̀ ń ṣe ìta kọ́kọ́ lọ ṣe ní Mọ̀pó, mo rí wípé ẹ wúre fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wúre fún gómìnà wa. Èyí dáa púpọ̀ jù, ṣùgbọ́n mi ò wá bẹ̀ yín fún ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ tí èmi gangan wà. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi àbẹ́ ẹ ní fọwọ́sowọ́pọ̀?
Dandan dè é, àfọwọ́sọ àti ẹ̀ ti fi ṣe.
Mo wá fẹ́ bẹ̀ yín wípé mo ní èròǹgbà kan tí mò ń ṣiṣẹ́ lé lórí. Mo ti bá àwọn alágbá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣèpàdé. Mo wá fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin bàbá bàbá tẹ́ wà lórí ìjókòó. Mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin oníṣẹ̀ṣe náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá yẹn kó lè bá àjọ. Mo rí wípé nígbà tí èmi àti wọn náà dẹ̀ ṣèpàdé náà, ó jẹyọ náà ọ̀rọ̀ tí wọ́n sọ. Tí eégún bá jáde nígbàlẹ̀ nísìn, iye àwọn tó kó jáde yẹn, kò sí kankan nù wọn tí ó dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó bá fi rìn láti bí ìdébẹ̀rẹ̀,
Ó ti gbàlejò.
Wọ́n ti gbàlejò, wọ́n wàá máa dá oríṣiríṣi ọ̀ràn. Nígbà wọn bá wá wí, wọn ní sọ wípé àwọn ará bí ló dá wàhálà lẹ̀, wọ́n ní egúngún báyìí ló dá wàhálà lẹ̀.
Ṣé wọ́n lọ eégún mọ́gàjí oníbùdó ni?
Ṣùgbọ́n àwa wò wípé egúngún jẹ́ tí ó jẹ́ nǹkan méjì ní egúngún máa ń ṣe: láti dáni lárayá àti láti ṣe ìwúre kílùú lè bá àtúbà kó lè túṣẹ.
Òdodo ọ̀rọ̀ ni.
Now, ṣe wá rí ti spiritual aspect of it yẹn, Àwọn bàbá wọn tó máa ṣe lọ náà bí a ṣe ń ṣe. Ṣùgbọ́n a fẹ́ kó jẹ́ wípé ó ní nísìnyí gbà tẹ́mi wà kékeré, tí eégún kan bá ti lè kọjá ní ìdí kan báyìí, tí n bá ti gbẹ̀yìn kulè sájáde báyìí, ó tún di alẹ́ kí n tó padà dé. Tọ́ba ìjọ mo ti wá ní mo ti ń wò pé eégún wo ni ó jáde lẹ́ni o, wọn sì lè má gbàdí nǹkan kọjá kán má dó òpó kò ṣeé ṣe. So eégún tó bá ti jáde òun máa lọ máa wò ó. Kò dẹ̀ sí kankan nínú ìgbà yẹn tí a gbọ́ wípé ọmọ rẹ̀ sọnù, tí a gbọ́ wípé wọ́n pọ̀ ọmọ rẹ̀, tàbí wípé wọ́n sákan ládàá, wọ́n yẹn nìkan ń bọn. Ẹgbà ni àmọ́ eégún mọ́, àbí kí wọ́n máa dára. Èmi tiẹ̀ máa ń fẹ́ láìkí àtìpàkọ́ àní ará wájú ẹgbẹ́.
Ẹ̀rọ yẹn gbà á.
Àbí àbìdí ẹlẹ́gẹ̀lẹ́ wí, àbí alápánsápá eégún Ìbàdàn ni.
Ọ̀rẹ́ nù, ọ̀rẹ́ gidi ta.
Èmi ò rí ibi tí alápánsápá ti jáde pẹ̀lú bọ́n o, kọ́ ẹgbẹ́ bọ́n ni wọ́n fi ń sára wọn. Láti gbàtẹ́mi dẹ̀ ti gbọ́njú, mi ì rí ibi tí wọ́n ti dá olóòlù lọ́nà. Now, àwa wò wípé a fẹ́ kí àwọn èèyàn máa wá káàkiri àgbáyé láti máa wo egúngún wa. A wá wá ibì kan tó gbòòrò bíi stadium. Kì í ṣe egúngún Ìbàdàn nìkan, gbogbo egúngún ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí wọ́n forúkọ sílẹ̀. Òǹkálùkù àwa máa jáde lọ́wọ́ọ̀wọ́ láti fi dá àwọn èèyàn lára yá. Àwọn ará ọwọ́ pa sọ́jáde lásán, gbogbo àwọn èèyàn láti ìlú òyìnbó káàkiri ni wọ́n sọ wípé tá a bá ti mú ọjọ́, àwọn fẹ́ máa fi ọlídé àwọn sásìkò ìgbà yẹn. Àwa ní dí èyí tí wọ́n ń ṣe spiritual aspect of it, àní di lọ́wọ́ rárá. Àwọn ò ṣe tiwa ní a week before, bíi ọjọ́ kan ni o, àbọ̀jọ́ 2 ni o, kí wọ́n lè mọ̀ káàkiri àgbáyé wípé nípínlẹ̀ Ọ̀yọ́ àwa la làṣà.
Àwa la nìṣẹ̀ṣe.
Àwa dẹ̀ la níṣẹ̀ṣe. So now, tó bá wá ti wá ṣe yẹn, ìlú kọ̀ọ̀kan wà á padà sílùú ẹ̀ láti lọ ṣe ètò egúngún ìlú wọn bí wọ́n ṣe máa ń ṣe. Àbẹ́ ẹ̀ fẹ́ kí gbogbo ayé tẹ́wọ́ gbà ni mi gbọ́.
Ó ti di kí wọ́n tẹ́wọ́ gbà á, ó ti di dandan.
Mo dẹ̀ fẹ́ kó jẹ́ wípé kó tó di wípé a parí ìjọba yìí, kí àjọ àgbáyé tí a mọ̀ sí UNESCO kí wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Ìgbà tá a bẹ̀rẹ̀ tí wọ́n ti ń ṣe Ṣàngó kémi tó débẹ̀. Ìgbà tí mo dé ni mo bẹ̀rẹ̀ wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní process ẹ̀. Ní agbára Ọlọ́run, mo sọ fún wọn ní Ọ̀yọ́ lánàá, inú oṣù kọkànlá là ń lọ sí South Africa. A fẹ́ lọ present Ṣàngó fún gbogbo àwọn àjọ àgbáyé kí wọ́n lè bá a fi sínú timetable wọn. Bí wọ́n ṣe ń ṣe Ọ̀ṣun Òṣogbo, ó ní wọ́n máa bá wa ṣe Ṣàngó ní Ọ̀yọ́.
Àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́ fún kọmíṣánná wa, àtẹ́wọ́ fún kọmíṣánná wa.
Èmi náà wá fẹ́ kírú yẹn náà ṣẹlẹ̀ sí egúngún.
Ẹ gbàgbé ilé.
Kí egúngún náà di ohun tí gbogbo ayé wọ́n máa wá sí Ìbàdàn láti wá gbé wò, tí gbogbo inú àwọn àtọmẹ́kẹ́ àtàgbàlagbà wọ́n ní àwọn máa fi ọlídé àwọn sásìkò gba eégún yẹn ni. Fún ìdí èyí, ẹ mọ̀ wípé tiwa ni láti ní èròǹgbà tí ẹ̀yin bàbá ò bàbá wa fọwọ́ sí kò ní ṣeé ṣe. Mo wá ń rọ̀ wá wípé kí ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ́wọ́ gbà á.
Yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe?
Yóò ṣeé ṣe. Wọ́n wẹ́nu àràbà àràbà àbàdàn ní yóò ṣeé ṣe.
Yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe?
Mo tó wẹnu mọ́gàjì ní wọ́n ní yóò ṣeé ṣe.
Níbi nǹkan, yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe?
Àwọn àràbà àràbà sọ pé ó ti ṣeé ṣe.
Lẹ́kùn yẹn kọ́, yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe?
Olórí ẹlẹ́sìn, gbogbo olórí ọrùnmọlẹ̀, wọ́n ló ṣeé ṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Gbogbo àtọ́ àsúre ìròyìn fún.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní ọdún tó ń bọ̀, a ní ṣe ìṣẹ̀ṣe ń bí láti ọdún yìí lọ. Eléyìí láṣẹ káì níbí. Láti ọdún tó ń bọ̀ lọ, stadium láti máa ṣe é.
Ẹ mú kọmíṣánná látọwọ́.